Fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú, a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà, a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín, ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀, bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́ dínà yóò rà. Àrìnládé ẹ̀ tó yọ̀ sí yóò pẹ́ létí omi. Ẹni tí wò ṣẹ́jú akàn yóò pẹ́ létí omi.
Alábòsí inú ẹrùn wọn pẹ́ jìnnà sí wọn bí sánmọ̀ sílẹ̀ o, ara ló ń ta wọ́n ṣe mọ́ o. Náà bá ń sunkún sójú. Gbẹ̀rẹ́ má ti fi ìgbín sọ kò fẹ́ yẹ. Ẹyẹ fò lọ, ìgbín sọnù sígbó. Wọ́n dúró títí ọwọ́ wọn ò tó. Ìṣó máa ṣe ta ní kókó ṣòkòtò tí yóò lókun ó dá kìtìyàn o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àbọ̀dórí àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Ọmọ iná náà mi arán síná. Orí mi dákun má ṣì mí lọ́nà o. Mo tẹríba fàdàgbà o. Àgbà ẹ foríjì ni. Ojoojúmọ́ ni mo ń pọ́n wọn lé. Mo ń ṣèyá sí ìyá àwọn àgbà o. Mi ò fojú tí ń rìn wọn láyé. Ọmọdé, ẹ má fàgbà ṣe yẹ̀yẹ́. Torí oníkọ́ torí ọ̀la ni. Ọmọdé ń bọ̀ wá dàgbà o. Wọ́n máa ń bọ̀ wá dàgbà o. Ọmọdé ń bọ̀ wá dàgbà o. Wọ́n máa ń bọ̀ wá dàgbà o. Ọmọdé ń bọ̀ wá dàgbà o. Ọmọdé ń bọ̀ wá dàgbà o. Ọmọdé ń bọ̀ wá dàgbà o. Bọ́lójú kòkòrò bá pẹran nígbó tó bá fúnra ẹ̀ pín ló dára jù o. Kọ̀wé mi á jẹ́ tàgbà o. Èyí mo rí màrò ẹ̀kọ́ gbogbo náà ní ilé ayé. Sùúrù níṣẹ́gun ohun gbogbo. Ẹ má ṣèké, mo ní ẹ má dalẹ̀. Ẹ má forí wórí, ìkìlọ̀ ló jẹ́. Ẹni forí wórí yóò ṣàbàmọ́ o. Àwa ò ní ṣàbàmọ́ láyé o. Nílé ayé o. Àwa ò ní ṣàbàmọ́ láyé. Àwa ò ní ṣàbàmọ́ láyé. Àwa ò ní ṣàbàmọ́ láyé o. Tẹ́bí tọ̀rẹ́ àtàrà ilé o. Àwa ò ní ṣàbàmọ́ láyé. Àwa ò ní ṣàbàmọ́ láyé. Àwa ò ní ṣàbàmọ́. Wọ́n gbọ́ pé ọjà tán nílùú Ṣókótó. Wọ́n múra wọn sáré kárù sọ́kọ̀ o. Àyànmọ́ ògbóògùn o. Wọn ò béèrè lọ́wọ́ orí. Wọ́n rí lọ́mọ 10 lọ ìyàwó. Ohun tí ẹ wá lọ sí Ṣókótó. Òun bẹ lápò ṣòkòtò mo sọ. Àkúnlẹ̀yàn ọmọ ẹ̀dá láyé. Kò lè yí padà, mo ń tẹnu mọ́ o. Mo lórí làlá bàrò. Orí làlá bàrò. Mo lórí làlá bàrò. Mo lórí làlá bàrò. Mo lórí làlá bàrò. Orí mi gbé mi níjà o. Mo lórí làlá bàrò. Làlá bàrò. Mo lórí làlá bàrò. Oríjà jogun ìkànnì wọ́n rí. Má fi wá fáyé mu nílé ayé wa o. Olúwa àgbè wa níyà o. Àmì nílé ayé wa. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀tá pọ̀ ní wá. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀tá pọ̀ lẹ́yìn. Ṣọ́ wa nínú ọ̀pá wọn kìnìún. Ejò olóró àkekèé. Ṣọ́ wa nínú ìdàgìrì ayé. Dáàbò ẹ̀ bò wá fi ṣọ́rẹ́ ṣọ́ wa o. Mo sáàdì ọba bá lókè o. Mo sáàdì ọba bá lókè o. Mo sáàdì ọba bá lókè. Mo máa sáàdì ọba bá lókè o. Mo sáàdì ọba bá.
Ó kí wa káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó lọ ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ rèé lónìí. Ẹ ti wò kan lọ́sàn-án. Yes, ẹ jẹ́ kí n tún kí gbogbo àwa mùsùlùmí pé Jumot Mubarak. Mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ tọ̀sán yìí. Ijó tẹ́ ẹ rí tí mo jó yẹn, ẹ mọ̀ tó mọ̀ ẹ̀gbà tí n bá ṣe tí n bá fi máa dé làjì inú fídíò yìí, ẹ rí ìdí tí mo fi jó. Mo ń jó fún ìdùnnú fún ìsàn Sunday Igboho ni, nítorí pé Àwọn ọ̀tá Sunday Igboho ti ká, wọ́n ti wà ní àbámọ̀ gidi. Ara ń ta wọ́n, wọ́n rí bí gbé sí mọ́, wọ́n fi hàn pé ara ń ta àwọn. Ṣé ẹ rí pípè tí àwọn lọ́balọ́ba pe Ìgbòho? Ìbànújẹ́ ńlá ló jẹ́ fáwọn ìkọ̀kan o. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ìyún, mo fẹ́ àré, mo gbọ́dọ̀ yan etí agbádá àré. Mo ń bá Sunday Igboho yọ̀ ni nítorí pé èní ni ọjọ́ ìṣẹ́gun lórí àwọn ọ̀tá ẹ̀. Ẹ rí tí mo bujó mọ́ ni àwọn tá à ń rí lójoojúmọ́ tá à ń gbọ́ yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣeréṣeré lèmi kọ́ pé, ṣùgbọ́n bàbá àgbàlagbà kan jáde lénìí fún Sunday Igboho. Ó jẹ́ kí n mọ̀ pé Ìgbòho, wẹ̀yìn ẹ wò, bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, wẹ̀yìn rẹ wò. Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ó fi dá mi lójú gbangba wípé inú ẹkún ó ní Gani Adams àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ wà. Mi ò regret láti sọ bẹ́ẹ̀. Dáadáa tó ṣẹlẹ̀ sí Ìgbòho, ó ń ba Gani Adams inú jẹ́ gan àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n gbà tiẹ̀, tí wọ́n ń tẹ̀lé. Bá a ṣe fi lógún, tá a ṣe fi lọ́gbọ̀n, tá a pè ní bàbá, tá a pè ní kọ̀rọ̀, ó ń jẹ́ ká mọ̀ pé kò sí ọ̀nà ń bẹ̀ pé òun fẹ́ bá Ìgbòho ṣe mọ́ láíláí, torí táwọn ọmọlẹ́yìn ẹ̀ ń ṣe yìí, ta ló dà wọ́n síta? Òun ló dà wọ́n síta. Ìjà ẹ̀dẹ̀ ni wọ́n ń gbè. Kí wá ní kí là ń gbé tá à ń gbìn ṣáyé yìí, ṣáyé tá a máa lò, tá a máa kú òǹbẹ̀, tá a wá wẹ̀ wurin lé lórí? Kí ló dé tá a máa sọra wa dọlọ́tẹ̀? Kí ló dé tá a máa sọra wa da látakò? Tá a bá ṣọ́ra, ẹnu mi ò gbà láti sọ bẹ́ẹ̀ torí kò ṣojú mi, ṣùgbọ́n ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ń fẹsẹ̀ méjèèjì jọ gàtẹ́gàtẹ́. Kí l'assurance wípé Ààrẹ Ọ̀nà Kakanfò gan ò mọ̀ pa bọ́n ṣe lọ gbé, bọ́n ṣe lọ da lẹ́gbòó rú pẹ̀lú àwọn ọ̀wà tí wọ́n ń wù tá à ń rí? Ẹni obìnrin kan sọ̀rọ̀, ó ń gbèjà Ìgbòho, ìkan jáde náà ọmọlẹ́yìn Gani Adams fún àwọn máa fọ́ lójú. Lady yẹn dá wọn ló máa fi fídíò yẹn hàn yẹn sá. Ṣe rí, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Mo kó wá lénìí ni. Ẹ rí pé jó ni mo fi wọlé nítorí wípé ẹ jẹ́ káwọn ọlọ́tẹ̀ lọ jókòó, kí wọ́n rorí ara wọn wò, kí wọ́n pe ẹ̀dọ̀fóró inú wọn, kán pẹ̀rù, kán pẹ̀dọ̀, kán pẹ̀ ọ̀dọ̀fin, kí wọ́n bá wọn sọ̀rọ̀ pé kí ló ń ṣẹlẹ̀. Ẹṣin ọ̀tàyàn kì í máa ga o. Kí ló dé? Kí lọmọkùnrin yìí ṣe tó le tó yìí láàrin Yorùbá sí Yorùbá? Ìgbòho ò bá yín dùn nǹkan kan, kò ráyè. Bílẹ̀ Yorùbá ṣe máa dá ló kàn án. Ẹ wá jáde, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ kọ́tọ̀kọ́tọ̀. Ẹ má tẹ tí kí n tí sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ n fi tí bàbá yẹn sọ wọlé, kọ́rọ̀ tí ijó tí mo jó yẹn kó lè yé yín. Bá ń gbé bàbá yẹn sí.
Tó Sunday Igboho, tó bá mọ̀ ìbọn bá fẹ́ ta sáà rẹ̀, jáde síta, jáde síta live and direct, kò ta sáà rẹ̀ direct. Kì í ṣe kó máa rán àwọn ọmọ táwọn wò gẹ́gẹ́ bí ògo lọ́jọ́ iwájú, táwọn wò gẹ́gẹ́ bí ògo ọjọ́ iwájú, kó máa rán wọn, kó máa borúkọ wọn jẹ́, kó máa rán wọn láti máa ba orúkọ ààrẹ jẹ́, kó máa rán wọn láti máa dalẹ̀ Yorùbá rú. Gbogbo nǹkan tó bá ti ṣe báyìí, wọ́n pè, ó pè wọlé lánàá nígbà tí wọ́n ṣe program lọ. Ó pè wọlé, ó pè kábíyèsí Ọ̀jájá, ó pè wọ́n wọlé lánàá. Gbogbo nǹkan tó sọ ńbẹ̀ náà, kí ni kókó ọ̀rọ̀ tó sọ níbi tó ti jókòó tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa pé báwo ni a ṣe fẹ́ dáàbò bo ilẹ̀ Yorùbá? Ó lọ́rọ̀ gidi kan sọ́nbẹ̀ kọjá pé ẹ̀yin bàbá wa, ẹ kóra yín jọ, ẹ kóra yín papọ̀, ẹ kàn pè mí, ẹ pè mí kí n máa bọ̀, kẹ kankan kan kí n máa bọ̀, káwá wọgbó. Ẹ kò yẹ kí àwọn local government kọ́ máa control yín, kíní kan kíní kan. Ìwọ bó ṣe wà, wọ́n máa ń gbá àwọn yẹn local government chairman, wọ́n máa ń gbá àwọn létí ṣeré ni. Tí local government chairman kan bá ṣe kíní kan ṣe, wàá gbá létí ni, wàá gbá létí ṣeré ni, wọ́n máa sọ̀rọ̀ bí tout sọ̀rọ̀ púpọ̀ lọ́nà àwọn èèyàn ni tọ́ọ̀gì játijàti.
Ẹ ti rí ìdí tí mo fi jó. Ẹṣin ọ̀tàyàn kí ga, ẹṣin ọ̀tàyàn, ẹṣin ọ̀tàyàn kí ga. Wọ́n ní ẹṣin wo ẹṣin yẹ pé kò jù báyìí lọ. Ẹ rí ibi tó ti ń dùn wọ́n, ẹ rojú ògbó wọn, ṣé ti ojú egbò wọn tó ti hàn sí yí báyìí. Ìdí tí mo fi fi wọn jó nìyẹn. Bàbá yìí sọ pé kí ni Ìgbòho sọ pàápàá ìgbà táwọn ọba yẹn pè, kò sọ nǹkan kan tó ní láárí.
Kò sọ̀rọ̀ tó ní lárí, ó ń ká wọn lára. Iṣẹ́ níbi tó ti e dey pain you o, e dey pain you, e dey pain you. Jẹ́ ní pé ojú ọgbẹ́ ní kinní yẹn tó wà lára wọn. Jẹ́ gbọ́n tí bàbá yẹn wí? Ó ní kí ni ó nígbà táwọn ọba pè tó pè tó sọ̀rọ̀. Kí ní fídíò yìí ló rí fàṣí o ní Ìgbòho tó sọ̀rọ̀ débi pé àwọn ọba ń pariwo, "Ẹ pàtẹ́wọ́ fún Ìgbòho, ẹ pàtẹ́," tí gbogbo ayé ń gbọ́. Bàbá ìjáde sí, ó ní kí ni Ìgbòho sọ? Ó ní kábàkàbà ló sọ. Ṣẹ́gbọ́n ogun tó ní Ìgbòho wí? Eré sọ pé àwọn local government, òun máa ń gbá wọn létí ṣeré ni. Tẹ́lá ó lá máa sọ̀rọ̀ bíi tout jàgàjàgà. Kí Ìgbòho jáde kó wá fèsì Gani, kó jáde kó wá sọ tinú ẹ̀, kó má ràn yàn sí. Ní bàbá, ẹ wo èjì bàbá tó ń sọ̀rọ̀ yẹn. I'm too sure ó yẹ kí Gani gan máa dọ̀bálẹ̀ kí bàbá yìí ní èjì yẹn. Tí n bá jẹ́ ọmọ ẹ̀, máa disfather ẹ̀ ni. Èbí wọ́n máa ń disown ọmọ ẹ̀, ọmọ náà lè disfather bàbá ẹ̀ pé bàbá ẹ̀ ṣe bàbá mi, wọ́n mo disfather yín. Ó yẹ kí àwọn ọmọ ẹ̀ kan disfather ẹ̀ nítorí it's a disgrace to fatherhood, a real disgrace kí irú bàbá yìí máa jáde máa sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ àmà ó ní tí Ìgbòho sọ, ó ní kábàkàbà ló sọ, kò rọ́rọ̀ sọ. Ní tó ń dùn wọ́n ni wọ́n ń sọ jáde díẹ̀díẹ̀ yẹn. Wọ́n ń rò ní pé wọ́n ò ríbi gbé sí látijọ́, ó ń da orú wọn rú pé kí ló dé tó jẹ́ Ìgbòho ni àwọn ọba máa pè? Ó ṣe jẹ́ máa yìí níbi tí ààrẹ àwọn jókòó sí, ààrẹ Ọ̀nà Kakanfò tó jókòó, tó yẹn náà wá wú, tó wú kalẹ̀, tó dàbí òwú bàǹtútù. Àṣẹnú ń bí wọn bọ́ báwọn Ìgbòho ò sílé, àwọn ọba yẹn tún wà, wọ́n tún pè é, wọ́n tún acknowledge ẹ̀ nígbòho tí àwọn ọba ń pariwo pé ẹ bá wa pàtẹ́wọ́ fún Ìgbòho. Ṣé o ní fídíò yẹn lọ́wọ́? Bá mi play ibẹ̀ yẹn.
Síwájú ẹ̀ nígbà tí ẹgbẹ́ tẹ̀gbẹ́ pa mí lójú. Àwọn èyí tó ẹ̀yin bàbá ní pé ẹni àwọn àgbọ̀ balẹ̀. Ẹ pè mí lọ́dún táì, èmi ọmọ yín máa wá. Màá jẹ ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gbà, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé kábíyèsí, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ bá pàtẹ́wọ́ fún Sunday Igboho.
Tí wọ̀lú báyìí, gbogbo wa la ní láti mú ṣòkòtò.
Ṣé ẹ gbọ́? Ẹ bá wa, ó tó ẹ̀mẹ́fà tí wọ́n pariwo ẹ bá wa pàtẹ́wọ́. Ẹni tí ó ń sọ tí ò betí mu làwọn èèyàn máa ní kán pàtẹ́wọ́ fún. Kẹ́ ẹ ti mọ̀ pé wàláì mo fọlọ́run búra, inú ń bí àwọn caucus Gani Adams wípé àwọn bá pe Sunday Igboho sí meeting yẹn. Inú ń bí wọn, inú ń bí wọn pé pípè nìkọ́kọ́, àwọn bá tún recognize Igboho specially débi pé assignment security ilẹ̀ Yorùbá, Ìgbòho ni wọ́n hand over ẹ̀ fún, ni wọ́n fún l'assignment yẹn. Wọ́n ò gbé fún bàbá wọn tó wú kalẹ̀. Kíní yẹn ń bí wọn nú. Ẹgbọ́n kábàkàbà tí bàbá yìí sọ pé sọ́tọ̀ o, máa bá mi play ẹ lọ.
O fẹ́ sọ̀rọ̀ níbi tí àwọn àgbàlagbà Yorùbá tí wọ́n kóra jọ sí, tí àwọn ọba tó lé more than 300 obas tí wọ́n wà. O fẹ́ sọ̀rọ̀ ńbẹ̀, o wọ polo sọ́rùn, o jáde síta, òun sọ rádaràda. Àdúró ẹ o jáde síta kó sọ nǹkan tó bá wà ní máìlẹ̀ àwa ńlẹ̀ fún ẹ. Ṣé tí wọ́n bá fẹ́ gba Yorùbá Nation, tó bá fẹ́ gba Yorùbá Nation, orí íńtánẹ́ẹ̀tì ló máa ti gbà. Orí íńtánẹ́ẹ̀tì ló ti gba Yorùbá Nation.
Wàhálà ẹni tá à ń pa mí ni. Wàhálà Ìgbòho, ẹ ti irú orí wo ni wọn náà gbérù báyìí náà? Irú orí wo ló gbérù? Kí ló dé everybody jowú ẹ báyìí náà? Why now? Kí ló dé, kí ló dé, torí Ọlọ́run, kí ló dé? Ìgbòho, ìwọ náà, ìwọ náà, ìwọ náà, everybody ló jowú ẹ. Ah, kí ló dé náà? Ṣé wọ́n nìkan ni ó ṣe wájú ọmọ onísítà, ọmọ ológo tó tó báyìí? Everybody is ṣe rántí ẹ tó máa ń ṣe bẹ́ẹ̀? Epo kíkí tó fojú omi jẹ́, ó mà ṣe o. Aṣọ ń dùn yìí. Tí ìbá yìí pé bàbá yìí ti forí gbálẹ̀, ó ti forí gbálẹ̀ sódì, ọpọlọ ẹ̀ ti jọba. Ó ní wọ́n pè Ìgbòho lójú àwọn lọ́ba lọ́ba, àwọn lọ́ba lọ́ba tó lé ní 300, ó wá lọ wọ polo sórí íńtánẹ́ẹ̀tì náà ti gba Yorùbá Nation. Ẹ sà, ẹ kú ní abẹ́rùn sójú yẹn fọ́ ni nígbà tí Ìgbòho ń káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Were you not there? Were you not alive? Ẹ sì láyé ńgbà yẹn. Gbogbo nǹkan tí Ìgbòho ṣe kiri, ẹ̀ sí láyé. Orí íńtánẹ́ẹ̀tì nìyẹn àbí? Orí íńtánẹ́ẹ̀tì ní physical attack, physical Physical appearance tó ń ṣe láwọn òlù tó ń lọ kiri orí íńtánẹ́ẹ̀tì nìyẹn. Orí íńtánẹ́ẹ̀tì yẹn ti ń gba Yorùbá Nation. Èwo bàbá ti yín ṣe? Ẹ sọ nǹkan tí Gani ṣe látijọ́ tó ti jẹ ààrẹ. Yorùbá Nation ló sọ nípa ẹ̀ ní o, àbí security fúnlẹ̀ Yorùbá, àbí kí ló ṣe látijọ́ yìí? Ṣe bí Ìgbòho ṣe kan, ká dúpẹ́ kó tiẹ̀ try lórí íńtánẹ́ẹ̀tì. Where is your own? Fọ́tò yìí, ṣé mo ibi tán ti yà fọ́tò yìí? Ifọ̀ Arígbájó ní 2021. Arígbájó lẹ̀ ń wò yìí. Kí ló wá dé Arígbájó lógùn State tí ẹ̀ kọjá orí íńtánẹ́ẹ̀tì? Òun wà ń bẹ̀ physically ni, physical appearance ló ṣe. Òun jáde ni, kò ń ṣe àwọn kan tí wọ́n joyè tí wọ́n wà ní ilé tó ń kó costume sọ́rùn rárá. Ìgbòho jáde tán, ó jáde tó ṣe physically tí Fúlàní gan páyà tó bẹ̀rù. Ẹjọ́ sórí íńtánẹ́ẹ̀tì ni ó ti lé Sẹ́ríkì Gàngàn. Orí íńtánẹ́ẹ̀tì ni Ìgbòho ti lé Sẹ́ríkì Gàngàn. Ẹ sà làákàyè yín ti gbálẹ̀, ẹ serious. Má bá ń play ẹ lọ, máa tún máa fún bó bá ṣe ń kàn.
Ó kọ́ṣẹ́, tó bá dúró, tó bá kọ́ṣẹ́, wàá mọ̀ kí ni contribution tiẹ̀ nígbà kan pè ẹ́ níwọ̀ Sunday Igboho. Játijàti ló ń sọ, pátápátá ló ń sọ. So o dẹ́gbẹ́ tiẹ̀ kan o dákójọ. Even as a matter of fact, àwọn tó ń lò ní strike force ẹ, àwọn product Ààrẹ Ọ̀nà Kakanfò ni, àwọn ọmọ ẹgbẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Tó bá yọ ọwọ́ member Ààrẹ Ọ̀nà Kakanfò kúrò nínú àwọn tó ń kó kiri, o ní kankan lẹ́yìn mọ́. Nígbà tó máa lọ sí Gàngàn, Sunday tó ń pè ní Sunday Arọ, ara àwọn tí Ààrẹ Ọ̀nà Kakanfò train ni, àwọn tí wọ́n back ẹ pẹ̀lú àwọn tẹ́pà tí wọ́n back ẹ tó fi lọ sí Ìgàngàn nìyẹn. Training tó ló ṣe, àwọn nǹkan tó ń ṣe, àwọn tó ń dá wọn tẹ́kọ̀jọ, tó ń dá wọn lẹ́kọ̀ọ́, ara àwọn member OPC ni wọ́n. Kàmọ́rù Ọ̀fìn tó kú, kọ́lọ̀ kó foríjì, ọmọ ẹgbẹ́ OPC ni. Àwọn ló ń pẹ̀lú àwọn tó ń train ní tí wọ́n dá àwọn ọmọ ẹlẹ́kọ̀ọ́ ní Lagos State. Àwọn tí wọ́n dúró tiẹ̀ lẹ́yìn sí tó ẹ pé tó bá fẹ́ lọ ẹni àwọn dúró, àwọn kílà, gbogbo àwọn tó wà mẹ́ta ń pè, ara àwọn member Ààrẹ Ọ̀nà Kakanfò ni, àwọn tí ààrẹ train ni. Ta ló train? Ẹgbẹ́ wo ló ní? Tọ́ba ní o fẹ́ ṣe anything lẹ́nìí, wàá kó àwọn Àgbẹ̀kọ̀yà, wàá kó Àgbẹ̀kọ̀yà.
Ṣe rí pé bàbá yóò lójú tì? Ẹ̀dùn nọ́mbà bàbá yìí ti já wá tí ó lòkun lọ́rùn náà. Gbogbo owó tó rí tó ti fi bo, tó ti fi ra cream bo gbogbo gbèsè ayé ẹ̀ tán. Àwọn oní Sunday ń jagun lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn tó dẹ̀ ń sọ yìí, níbo ló wá ń kó wọn lọ? Sórí social media náà tí ń ṣe meeting ni. Àwọn tó ní ẹ̀yìn OPC lẹ train wọn, kí ló dé táwọn tó ń wúlò fún OPC? Oh, my question is that àwọn tó ń sọ ìpò OPC ló train wọn, why are they not useful to OPC? Nítorí pé OPC jókòó kalẹ̀, torí pé ọ̀gá yín jókòó kalẹ̀ bí olúndùn, is not ready to do anything. Torí pé ọ̀gá yín ò ready láti gbé gbèsè kankan ju pé ọ̀nà tó máa fi gbá àwọn state governors ilẹ̀ Yorùbá ló ń wá, ọ̀nà tó máa fi gbowó lọ́wọ́ wọn, ọ̀nà tó máa fi gba contract. Kò sí tó kàn pẹ̀lú pé yà ń jẹ́ ọmọ Yorùbá. Oyè tó jẹ́ yẹn kó kàn jẹ́ ceremoniously ni. Ó mà ṣe lára yín sá o. Gbogbo àwọn tẹ́ ń sọ yìí, kí ló dé tán tẹ̀lé Ìgbòho? Ṣebí ẹni tó move ni wọ́n move pẹ̀lú ńgbẹ́ ní tẹ́ ẹni tó mọ́ accept pé OPC ló train wọn, but why are they not useful to OPC? Kí ló dé tí ò jẹ́ yín Kakanfò náà wà? Kí náà wá lọ sẹ́yìn Ìgbòho? Nítorí pé Ìgbòho nìkan ló move, torí Kakanfò yín Kakanfò sínú yàrá ẹ̀. Wọ́n dẹ̀ rí pé àsìkò tó láti gbèjà Yorùbá, wọ́n dìde mọ́ Ìgbòho tán, rí pé ó dìde. They needed a leader to lead them, and it was only Ìgbòho they saw. Ó lẹ́nu ọ̀rọ̀ bàbá yìí, please keep quiet. You are a disgrace to every fatherhood in this country. Má bá ń pè lọ finally.
Ló máa lò tó bá ti ṣe nǹkan tó bá ṣe tán, wà bọ́ sí kinní, wà ní wọ́n ló ṣe, wà bọ́ síbẹ̀, wà máa cash out, wà máa gbowó káàkiri. Gbogbo ẹ̀ lárí ìlànà, gbogbo ẹ̀ lámọ̀, kò sí nǹkan tá a mọ̀ bẹ́ẹ̀. Kí lẹ fẹ́ ṣe nílẹ̀ Yorùbá tẹ́ẹ̀ ní Peter Ààrẹ Ọ̀nà Kakanfò sí? Tẹ́nìkan bá délé tó bá lóun fẹ́ defend ilẹ̀ Yorùbá, ó máa kíw sẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò ní. Níbo ló ti wá? Kí ló fi pè Ààrẹ Ọ̀nà Kakanfò? Máa ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó jà, tó ṣiṣẹ́, tó jà fún Yorùbá tó.
Ọlọ́run, ó ní tó bá ti ṣe nǹkan kan díẹ̀, á sáré lọ, á lọ gbowó.
A máa fi cash out. Àṣẹ tó ń ka yín lára nìyẹn. Mustapha abikina pé ń ta lò ní 2 weeks ago, tí yẹn náà sọ pé gbogbo owó tó yẹ káwọn aráàlú òyìnbó fóun, wípé Ìgbòho nìkan náà kó fún. Aṣọ ń dùn yín. Ìgbòho, ṣọ́rẹ́ o, ṣọ́rẹ́ o. Ó ti àwọn arábì rírí ẹ̀ tán, rírí tán rí ẹ lásán ti fẹ́ di wèrè o. Ìgbòho, ṣọ́rẹ́ o, má sọ̀rọ̀, má sọ nǹkan kan dẹ, má wo. Kódà mo bá ní ẹ má wà Nàìjíríà mọ́, torí tó bá wá, orí wọn á tún dàrú, àfikún má fojú kàn ẹ̀. Sórí bóyá ń ṣe yẹn, rọ̀rọ̀ àgbo ní ẹ̀hún tó ń bí kòkò nú. Abájọ ó ti yé mi báyìí o, ó ti wá yé mi o. Everywhere wàhálà ti wá o. Ààrẹ Ọ̀nà Kakanfò, ó mà ṣe o. Ẹ tún bá gbọ́ tuntun yàtọ̀ fáwọn bàbá àgbà òṣì atókùmákù amọ̀nà ọ̀run má lọ yìí. Akíní èjì wọn àpà ebi kírìmù náà lò tí wọ́n ti tán gbó sójú. Yàtọ̀ fáwọn eléyìí, woman kan wà, woman yẹn stand tán pápátá ni. Mo rò pé ọmọ ìlú kan náà lòun àti Gani Adams. Woman yẹn ó ń pe Gani Adams sí tòsí, ó ń pè sákìyèsí pé kó fi Ìgbòho lọ́rùn lẹ̀. Jẹ́jẹ́ mọ̀ pé lára àwọn bàbá kí bàbá ìjáde fún woman yẹn, kódà wọ́n threatening ẹ̀ débi pé àwọn máa fọ́ lójú. Wọ́n ní tí ò bá jáwọ́, tó bá tún sọ̀rọ̀ Gani Adams pẹ́rẹ́ táwọn tún gbọ́, àwọn máa fọ́ ojú ẹ̀ pé tó bá ríran mọ́ ni. Ẹ̀ẹ́n, woman yẹn wá jáde tán, woman yẹn náà wá ya wèrè tí wọ́n gan. Woman yẹn wá sọ pé òun lẹ̀ ń sọ̀rọ̀ sí. Ẹgbọ́n tí woman yẹn sọ.
Ọwọ́ orí ìdá ewé orí àòfin ni ṣáàfin ní yẹ kan tí akọrin burúkú ni. Kọ́mọkọ́mọ kọ̀ọ̀kan bọmọ ìgbògo àtàrí fúnra rẹ̀ lágbògo àtàrí. Ìwọ ń sọ fún mi wípé ṣe ni mo rí iná tí mo fi ń rí bàbá Fáyẹhùn kí n tó lè máa sọ̀rọ̀ nípa bàbá rẹ̀ Gani Adams. Ṣojú alákọ̀ọ́kan fọ́ nísàlẹ̀ odò ni. Ààrẹ Gani Adams tí mò ń bá sọ̀rọ̀ gan, àwọn gan understand nǹkan tí mò ń sọ ju ìwọ. Mo gbé ẹ, mo rí pé ọmọ kékeré ni ẹ, kò jẹ́ kọ̀rọ̀ ẹ dùn mí. Mi dẹ̀ fẹ́ sọ̀rọ̀ o. Ṣùgbọ́n tẹ bá ti sọ pé ẹ ní gbọ́, ẹ ní gbà, èmi gan ò ní sá fún yín torí èmi ò bẹ̀rù anybody. Èmi gan like bí n ṣe threaten mi, èmi dẹ̀ á jáde àpadà sí i. Mi ò blame yín, bàbá rẹ ni mo blame. Nígbà tó jẹ́ pé ìgbà tán jà rẹ gan, àkúkú mọ̀ọ́kọ́ tán jà rẹ lé lórí. Torí ẹ̀yin lẹ́jọ́ mọ sàn tẹ̀ ń kó pọ́npọ́ bá ọ̀gá yín, ẹ̀yin lẹ́ jẹ́ kí n ránṣẹ́ sí wọn, mo dẹ̀ máa máa ránṣẹ́ sí wọn ni. Ẹ wo ìlú tí wọ́n gan ní Àkókó ní Arigidi. Mo mọ ilé wọn dáadáa ní Ọ̀kọ́ta, ẹ̀gbẹ́ Ìmọ̀lẹ̀ báyìí náà kọ́lé sí. Ọ̀nì kò kọ́lé sẹ́gbẹ̀ẹ́ Ìmọ̀lẹ̀, kò mọ̀lẹ̀ gbé ọmọ tirẹ̀ lọ. Ìlú wọn gan lóríṣiríṣi wàhálà, ajínipa, ajínigbé, akẹ́kọ̀ọ́ jẹrọ, májẹ̀kán gbádùn ayé wọn. Ibi tán sọ pé ìlú wọn gan, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀, wọn ò rí kankan ṣe sí. Àwa ń sọ fún yín pé kì í ṣe bẹ́ẹ̀ kọ́ ni àwọn OPC tẹ́lẹ̀ rí. Ẹ̀ ń sọ fún mi pé ẹ pé tẹ́ bá gbójú lọ́wọ́ mi, mo ní èpè tẹ́ ẹ ní, gbogbo àwọn nǹkan burúkú burúkú tẹ́ ẹ ní tẹ́lẹ̀ filé àwọn Fúlàní lọ, tó ń jẹ ọ̀gá mọ́ yín lọ́wọ́, tó ń gba Sátọ̀dẹ̀ lọ́wọ́ yín, tó ń gbé Sunday lé yín lọ́wọ́, tó jẹ́ pé ẹ da dìdìrì láàrin wọn. Ṣé òun lè wá fẹ́ fi alẹ̀ mọ́ mi ni? Ó yóò alẹ̀ kọ̀ọ̀kan mọ́ mi, èso ni yóò alẹ̀ mọ́ mi. Ẹnu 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 bẹ́ẹ̀ lẹsẹ̀ máa ń pèkúrọ̀ ojú ọ̀nà. Àfọlá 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 ni, àmọ́ ọ̀rọ̀ mi à ṣe ni òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Àǹfààní wo gan-an ti ṣe fún wa látìgbà tán ti jẹ ààrẹ? Ṣé olórí ààrẹ ni wọ́n ní àbó lórí OPC? Wọ́n sọ pé àwọn olórí OPC. Ayé ìgbà tí bàbá Fáṣẹ̀hùn jẹ́ olórí OPC, ṣé bí eléyìí nílẹ̀ Yorùbá ṣe rí ni? Ṣé wọ́n gba rádaràda láàyè? Àwọn olóòótọ́ èèyàn ló ń bá wọn ṣe. Ṣé kì í ṣe ìgbà táwọn wá sọ pé àwọn da olórí OPC tán tó fi wọ́n jẹ olórí ààrẹ, tó jẹ́ pé ẹ̀yin ọlọ́kadà, oríṣiríṣi àwọn unnecessary person náà lẹ kó ara yín jọ, tẹ wá sọ pé ẹ̀yin gba salary, pé ẹ̀yin ṣe OPC, ẹ̀yin wá fẹ́ máa halẹ̀ mẹ́mi pé bóyá ẹ̀rù máa bà mí. Ẹ̀rù yín ò bà mí torí kò sí nǹkan kan tẹ́ lè ṣe fún mi. Ẹ gbé gbogbo yẹn tì sẹ́gbẹ́ kan. Mo ti sọ pé mi lọ́rọ̀ bá wọn sọ, ṣùgbọ́n tẹ́ bá ti ní ẹ̀ ní stop láti máa threaten mi, àjọ máa jù sí ara wa ní gbàgbós. Àǹfààní wo lẹ ti ṣe fún wa látìgbà tán ti wà lÓPC? Gbogbo yín tẹ́ kóra yín jọ, àǹfààní wo lẹ ti ṣe? Èpè kì í rí gbé síta fún ọ Fúlàní, èpè kì í rí gbé fún ọ ni, kì í pa bàbá, kì í pa èyí, kì í pa gbogbo ìran rí. Ẹ̀yin àtàwọn ọmọ Yorùbá wá ní clash, ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbépè síta.
Ó wá believe pé bóyá ẹ̀rù ẹ lè bà mí. Èpè tó jẹ́ pé ayé títí ẹ gan ò dá, ayé ẹ ò lọ síwájú, nìwọ wá fẹ́ máa fi halẹ̀ mọ́ mi pé wọ́n lè gbójú lọ́wọ́ mi. Ó fẹ́ tanra ẹ jẹ. Ọ̀gá ẹ gan, ọ̀gá ẹ Ààrẹ Gani Adams lọ sọ fún pé kò lè gbójú lọ́wọ́ mi. Á bọ̀ sí bọ́ sí ìwọ. Mo rí pé ọmọ kékeré ní í ṣe ọ́, kí á mí ìṣọmọ kékeré kì í ṣe ọ́ ni. Wọ́n á wí bẹ́ẹ̀ àsí mi. Ṣé mo bí mo ti á ní ọmọ Èkìtì ni mí? Ọmọ Èkìtì ni mí, mi ìṣọmọ Èkó, mi ìṣọmọ Ògùn, mi ìṣọmọ Ọ̀yọ́. Ó yòó halẹ̀ mọ́ mi. Ìyàn fúnra ran gan dá nílé. Ní Ọ̀kọ́ta tó ń gbé gan, wọn recognize wọn nílùú wọn. Ṣé ìwọ ni wàá wá fẹ́ máa halẹ̀ mọ́ mi? Iṣẹ́ mélòó pàtó náà ti ṣe nílùú wọn? Àǹfààní mélòó làwọn ọmọ ìlú wọn ti jẹ fún wọn? Àǹfààní mélòó náà ti jẹ ní Arigidi, àwọn ọmọ Arigidi tán sọ pé Arigidi nílùú wọn? Àǹfààní mélòó làwọn ọmọ Arigidi ti jẹ látara wọn? Kán tó máa sọ pé àwọn ọmọ Yorùbá. Ibo ni wàhálà ti dé tán ti káṣọ sọ́rùn ta ti ń wò wọ́n báyìí, tán sọ pé Ààrẹ Gani Adams fẹ́ lọ bá wa, wọ́n fẹ́ lọ bá wa túbẹ̀ ṣe. Òkè wá sọ àǹfààní wọn fún mi. Ṣé kò sí ìyàtọ̀ nínú àwọn àti bàbá Fáṣẹ̀hùn ni? Ṣé mo parọ́ gbogbo nǹkan tí mò ń sọ ni? Débi tó bá rò pé bóyá o lè halẹ̀ kankan mọ́ mi, má jẹ́ kí n sọ̀rọ̀ rárá torí mi ò fẹ́ sọ̀rọ̀. Má ti ọwọ́ bọ̀ mí lẹ́nu, má dẹ̀ jẹ́ ọmọ ọ̀sán. Ẹ má jẹ́ ọmọ ọ̀sán, èmi ò bẹ̀rù OPC yín fún nǹkan kan torí ẹ̀ ní àǹfààní, ẹ fúyẹ́, ẹ dàbí òwú ni. Àwọn àṣẹ tó jẹ́ pé ayé ti pa tí ọjọ́ ti pẹ́, ìyẹn àṣẹ kan tún yóò wúlò mọ́. Kò bá rò bóyá òní ní fẹ́ mú dẹ̀rù àbàmí, ọ̀ kì í fẹ́ fi àṣẹ kìíní sí mi lórí. Irọ́ ni, òfo ni gbogbo rẹ̀, gbogbo rẹ̀ jọ mí lójú rárá, gbogbo rẹ̀ dẹrù bà mí rárá. Kí wọ́n gan bá lójú inú gan, wàá mọ̀ pé mo dúró tán fún yín ní. Kí fẹ́ ṣe? Kò sí kankan tó lè ṣe fún mi. Tó ẹ pé lóòótọ́ ló lè gbójú lọ́wọ́ mi ni, ò ní fẹnu sọ pé o fẹ́ gbójú lọ́wọ́ mi. Wàá lọ wu ìwà yẹn tí wàá gba ojú yẹn ni tí màá mọ̀ pé yes, mo fẹ́ gbójú lọ́wọ́ mi lóòótọ́. Next bẹ́ẹ̀ kó bá ti a tó àpadà sọ̀rọ̀ sí mi, màá gbé picture rẹ bẹ́ẹ̀, màá gbé síta fún gbogbo aráyé. Àárí ọtán àyà mọ ẹni kè alẹ̀ mọ́ mi kè tírẹ́sì nǹkan ẹ pé ibi burúkú lẹ máa ń dúró sí, ẹ kì í dúró síbi tó dáa. À ń sọ fún yín pé nǹkan ò dáa, à ń sọ fún yín pé káńkán ṣàǹfààní fún wa torí èní kan torí ọ̀la. Bàbá Fáyẹ̀hùn ṣe nǹkan tó dáa la ṣe ń pariwo wọn páyé ìgbà tí wọ́n yàtọ̀, torí àwọn ò gbowó, àwọn ọmọ bọ́n ṣe ń gba rìbá. Àwọn OPC ìgbà yẹn wọ́n ń gbowó ju owó ètù, owó ìbọn, owó pé wọ́n fẹ́ repo sí mọ́tò, wọ́n fẹ́ lọ ṣiṣẹ́. Nǹkan táwọn ń gbà nìyẹn, kò kàn wọ́n pẹ̀lú salary. Iṣẹ́ òótọ́ ni wọ́n ń ṣe. Àwọn ò mọ̀ pé léyìí ọmọ ìyá mi ló hùwà ìbàjẹ́, jẹ́ kí n fọwọ́ bò mọ́lẹ̀. Àwọn ò ń ṣe yẹn rárá. Báwo la ṣe ní èèyàn míì gan á bímọ, bàbá míì á bímọ gan, ìwà ọmọ yẹn á jọ ìwà ọmọ àlè. So àìmọye ọmọ àlè nínú ọmọ bàbá téèyàn bá bí tó yẹ pé bàbá yẹn ló bí bẹ̀ tọmọ àlè ni. So wọ́n dẹ̀ ṣe ń hùwà. Tó bá ṣẹ̀ wá sọ fún wọn wípé ipe Lájí Àbàsí ń pè wọ́n ní tápà, wọ́n pè wọ́n nínú pẹ̀. Mi ò blame ẹni ẹlẹ́ni torí ìwà bí àwọn ṣe ń hùwà náà ṣe sọ bẹ́ẹ̀. Ẹ ṣe pé ká gbẹ́nu asán online, ká wí àìṣe OPC, ká fún bùkẹ́ nítumọ̀ online. Gbogbo èpè, gbogbo àṣẹ tẹ̀ ń kójọ tẹ̀ fi ń ṣépè fún àwọn ọmọ Yorùbá, ẹ rí fi bá, ẹ rí kọ̀ọ̀kan nínú wọn fi bá Fúlàní jà. Ojú òtì yín, ojú tì yín, tú ẹ̀ tú ẹ̀ tú ẹ̀. Wọ́n pè wọ́n lọ́mọ ẹṣin, wọ́n hùwà ọmọ ẹran. Wọ́n pè wọ́n lọ́mọ ẹran, wọ́n hùwà ọmọ garawa. Wọ́n hùwà ọmọ garawa, àwọn èèyàn yẹpẹrẹ. Wọ́n hùwà ọmọ garawa, àwọn èèyàn yẹpẹrẹ. Kò tọ́ sírú wa láti ṣùgbà fáwọn èèyàn yẹpẹrẹ. Yìí kò jẹ́ pé ẹnu gàràgàrà gàràgàrà gàrà nìkan ní ní. À ń sọ fún yín pé kẹ́tù nǹkan ṣe pé torí èní kọ́ torí ọ̀la, ká lè mọ ìtàn tá a máa pa fún yín lọ́la, ká lè mọ ìtàn tá a máa pa nípa Ààrẹ Ọ̀nà Kakanfò tó sọ pé wọ́n jẹ nílẹ̀ Yorùbá, ká lè mọ orí ìtàn ta ni wọ́n fẹ́ pa. Lóòótọ́ níṣe lọ ní yóògùn ìjà, ṣùgbọ́n èṣe ogun ẹnu ẹ̀dẹ̀ ṣe pé kọ́ ni mẹ́nu ajá ogun já ogun ní proof ogun ní já rí ogun ní lọ́rà rẹ̀, ká mọ̀ pé yes, òótọ́ oní nǹkan ṣe fún wa. Ṣùgbọ́n ìṣe pé kọ́ ni mẹ́nu adá pé ọmọ ogun 60, ọmọ ogun 60,000 níbì kan, ọmọ ogun 100,000 níbì kan, ká má dẹ̀ rí ìkọ̀kan bẹ̀. Mo wá believe pé olè alẹ̀ mọ́ mi. Mi ì fẹ́ sọ̀rọ̀ sí yín, mi ì dẹ̀ fẹ́ ta sí i torí má sọ̀rọ̀ sí i á ba ọ̀gá rin lókè lọ́hún. Mi ì dẹ̀ fẹ́ kọ̀rọ̀ mi ta ba ọ̀gá rin lókè lọ́hún. Ṣùgbọ́n tẹ́ bá ti sọ pé ẹ̀ ní stop láti máa wá sí ọ̀dọ̀ mi, láti wá máa fẹnu jam talk, èmi gan ò ní.
Stop láti máa bọ́ síta láti máa fún yín ní ẹyọ kọ̀ọ̀kan. Mi ò má nǹkan tẹ́ bá ti fẹ́ ṣe, mi ò fi ẹ̀. O ló fẹ́ gbójú lọ́wọ́ mi. Ṣé ìwọ ló dá ojú mi ni? Ṣé ìwọ ló dá gbogbo ara mi ni? O ò mú mi ara, ò mú mi ẹ̀, o ò mọ ẹ̀jẹ̀ tó dá mi nà á débi tá sọ pé èèyàn ló fẹ́ fi ṣe nǹkan sí mi. Continue, mo like rẹ̀. O fẹ́ mú ràrẹ̀ agbọ́rọ̀ ni, o dẹ̀ fẹ́ mú OPC àgbọ̀rọ̀. Èmi dẹ̀ á fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Èyí ke bá ti lájẹ́ nínú rin, ke yá kájẹ́ rẹ̀ jọ. Èyí ke á ti lóṣó, ke yá kóṣó rẹ̀ jọ. Èyí ke á ti lémèrè, ke yá kémèrè rẹ̀ jọ. Ke àbọ̀bẹ̀ tá mọ̀ pé òótọ́ lápadà ṣe kíni, lápadà lékè. Gbogbo nǹkan tá a dẹ̀ ń sọ fún yín.
Ṣé ẹ rí lọ́tùn lósì, ohun tẹ̀mí rí tó ń ṣẹlẹ̀ ni pé àwọn ọba wa náà jẹ̀bi, ká má parọ́, because tí kì bá ṣàfojúdi, odindi ààrẹ jókòó, ẹ̀yin ọba tẹ̀ tó 300, ààrẹ tó lóun ju gbogbo ọba lọ, ọ̀gá gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá jókòó. Ìwọ Ọọ̀ni yìí, ẹ̀yin gan ní number one tí màá kọ́kọ́ bájà. Ààrẹ lòun ju gbogbo yín lọ, ó wá wà lórí ìjókòó, ẹ wà recognize ẹ, ẹ wá lọ recognize Sunday Igboho. Ṣé ẹ rí pé gbogbo yín jẹ̀bi? Sunday Igboho, ìwọ náà tán pé tó dáhùn, ṣé ẹ rí pé ẹ jẹ̀bi fún tẹ̀yìn ọba ìṣe yìí, fún tẹ̀ ṣe yìí? Ìdájọ́ mi ni pé kí gbogbo ọba ilẹ̀ Yorùbá kẹ́ ẹ lọ submit adé yín sífẹ̀. Mo rọ gbogbo yín lóyè ní orúkọ Ààrẹ Ọ̀nà Kakanfò, mo rọ gbogbo yín lóyè. Wáyé tí ààrẹ bá wà lórí ìjókòó, ẹ tó sọ pé òun senior gbogbo ẹ̀yin ọba, ọ̀gá yín wá wà lórí ìjókòó, ẹ wà recognize ẹ, ẹ sọ fún pé ilẹ̀ Yorùbá dọwọ́ ẹ, ẹ sọ fún pé security ilẹ̀ Yorùbá dọwọ́ ẹ. Sunday Igboho tí ò joyè, tí ò jẹ nǹkan kan, òun lẹ́yìn wá ń pè, kò tún sí ilé, ẹ tún ránṣẹ́ pé lórí fídíò, ẹ tún wá ṣe fídíò call pẹ̀lú ẹ̀. Ah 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 ah, what happen? Ṣé ẹ rí pé ẹ̀yin ọba ìgan pàápàá, ẹ̀yin náà gbogbo àní fún tẹ́ ẹ ṣe yẹ, gbogbo yẹn lọ sí fẹ̀kẹ́ lọ submit adé yín. Ààrẹ, ẹ má bínú jàre. Ààrẹ, ẹ má bínú, ẹ fi ṣóṣù kẹ́ fi para. Ọmọdé ló ń ṣe gbogbo wọn, yẹ wọ̀ pé ẹ̀yin ni senior everybody. Ká má pààrọ̀ akáyọ̀ lára ná. Èèyàn já Ààrẹ Ọ̀nà Kakanfò, ó wà lórí ìjókòó, ẹ wá là ń pe Sunday ọmọ ẹ, my boy, boy yẹn, ẹ wá là ń pe boy yẹn, ẹ ń pe boy yẹn. Tí kì bá ṣe pé orí èèyàn kan ti gbálẹ̀, tí ì ṣe pé rí èèyàn kan ó ti gbèsò n tó ṣẹlẹ̀ sí Ìgbòho tó yẹ kí ẹ jọ dìde. Ẹnìkan interview Sunday Igboho, ẹ ní láti gbọ́ nǹkan tí Ìgbòho sọ. Nǹkan yóò kúkú tí ìṣẹ̀lẹ̀ tó ti ń sọ ogun tó ń sọ lẹ́nu ìpè kí ni ó ní kí ló kàn mí, bàbá mi láàrẹ náà, Ààrẹ Ọ̀nà Kakanfò yè tó tóbi ní, mo recognize ẹ̀ náà, kò ń ṣerú ẹni tó yẹ ni wọ́n fi joyè yẹn, kò tọ́ sírú mi, ìwé kìíní kan kìíní kan. Ó tún respect ẹ̀. Bàbá yẹn tún bí pé ṣàjọṣepọ̀ kan wà láàrin yín náà, ó tún ń gbèjà rẹ náà, rẹ tó ń wá ṣubú Sunday Igboho, lẹ́ni tó ń wá kọ́mọ yẹn ṣubú, ìyẹn tó wá respect ẹ̀. Gbogbo ẹni bá ń lékun sí èèyàn téèyàn ń léjò sí, ẹni lékun sí yẹn máa máa borí ni o. Ní tí mo rí bẹ́ẹ̀ nìyẹn, because ọ̀rọ̀ tí bàbá ìjáde tó wá sọ, ó jẹ́ ọ̀rọ̀ tó yà mí lẹ́nu. Àló sọ pé kí ni Sunday Igboho ń sọ? Wọ́n pè ó wá sọ kábàkàbà, ó wá tún wọ, ó tún wọ polo. Ẹ ti rí i pé wàláì, mo sọrí ṣébi wá gan, mo kàn lénìí, mo kàn wá bá àwọn ọba wa wí ni, mo wá bá wọn wí gan pé why tẹ́ fi máa máa recognize Ìgbòho nígbà tí ààrẹ tá a ní ààrẹ nílẹ̀ Yorùbá? Látẹ̀ní lọ, everybody ò gbọ́dọ̀ recognize Sunday Igboho mọ́. And ìwọ náà Ìgbòho, as from today, tó bá ti máa wọ Nàìjíríà, ọ̀dọ̀ ààrẹ ní kó máa kọ́kọ́ lọ. Ẹgbọ́n kan tá tí ẹni tẹ́yìn léjò sí, ẹ wo tọmọkùnrin yẹn lé sẹ́yìn. Sunday Igboho respect wọn. Sunday Igboho rí wọn bí ẹni pé ìkan náà ní wálẹ̀ Yorùbá, ó rí wọn bí olórí ológun. Ẹ̀yìn rí bí ẹgbẹ́ kọ́nsá ti bẹ̀ lórí, bí kọ́nsá ti pàdánù. Ẹ ṣáà ń bájà, ẹni tẹ́ ń bájà tí ò bá yín jà, ẹni tẹ́ ń jáde fún tí ò jáde fún yín, ẹni tẹ́ ń sọ̀rọ̀ burúkú sí tí ò tiẹ̀ rí ti yín rò, Ẹ wo pọ́nnu tí bàbá yẹn fi ń sọ̀rọ̀, ó dẹni mẹ́ta látọ̀dọ̀ ààrẹ kan ṣo yìí. Ní tó wá yà mí lẹ́nu ni pé àwọn Yorùbá ẹgbẹ́ yín ni lẹ́yìn máa ń le kó mọ́, lẹ́yìn lè dì mọ́. Fúlàní wà bẹ́ẹ̀ ṣe kankan fún wọn lá mi ò tí ì rí àwọn ọmọlẹ́yìn Gani Adams tí wọ́n jáde fún Fúlàní, mi ò tí ì rí o. Nígbà tí Ìgbòho wà ń bẹ̀ tó wà active ní àtijàjà Wákìlì, ìyẹn nìkan ni mo rí tó OPC bá wa dá sí, pé mo rí pé OPC dá sọ́rọ̀ o, ó gbèjà wálẹ̀ Yorùbá o nígbà Wákìlì ni. Wọ́n dẹ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé àwọn OPC ti bá ti Gani Adams làwọn sọ̀rọ̀ yìí o, àwọn làwọn ṣe kinní kan o, àwọn ti gbé Wákìlì báyìí, ó ti wà ní mọ́tò. Ìgbòho kú bá wọn dá sí, kò kúkú claim success, kò kúkú claim victory, ó tún acknowledge wọn ni. Ẹ wo nǹkan tí Ìgbòho sọ sí Ìbà Gani Adams, bí ààrẹ Gani Adams tẹni. Ẹ wo ohun tó sọ lé lórí, ẹ wo ohun tí àwọn tí ń sọ látàárọ̀, ẹ wá wo ohun tí Ìgbòho sọ.
Kàkà tọ́lọ̀ ń ṣe léyìí fún mi tó kí ni tèmi láti ṣe máa joyè kan tí mo wá kó kájí ipò tọ́lọ̀ ń fi mí sí gan tí mo ronú ẹ̀ rí. Ìyá mi, bàbá mi gan ronú rú bí tí mo wà yìí ẹ tó kí wá ní ká máa dúpẹ́.
Ṣé àṣepé ṣé
Ká máa dúpẹ́.
Ṣé kí ni ṣé ẹ̀yin pẹ̀lú bàbá wa, olóyè wa, Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land, ṣé àṣepọ̀ wà láàyè ẹ̀yin pẹ̀lú wọn? Ẹjọ́ máa ń ṣe pọ̀ together?
Ẹni Sẹ́rí àwọn èèyàn ọmọ tó mọ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó yẹ alágbára ni wọ́n fi yẹn lásán jẹ́.
Gani Adams.
Ẹnu tó tèmi dùn sí i nígbà tèmi ò ní jẹ bí tiẹ̀ jẹ nígbà tí ọkàn mi tó bá kàn mí, wọ́n fi mí jẹ.
God bless you.
Ẹni ọkàn náà ni wọ́n fún yẹn.
God bless you. Ọmọ Yorùbá tọkàntọkàn.
ṣètò lásán ẹ tó kájú ẹ̀, òun ni wọ́n fún yẹn. Bẹ́ẹ̀ mi mo bá kájú ẹ̀, èmi ni wọ́n fún. Wọn ò ní fọmọdé tó, ṣùgbọ́n tó kájú ẹ̀, òun ni wọ́n fún yẹn. Kọ́lọ́n ọba tó láyé tó lọ́run kó jẹ́ kẹ́mi rè ogun.
Àmín.
Kó jẹ́ kó pẹ́ fún wa, kó jẹ́ ká rí wọn pẹ́pẹ́pẹ́, wọn kó wa jẹ pẹ́. Inú mi dùn sí náà, inú mi dùn sí jù kí n tèmi. Ah, so bẹ́ẹ̀ nígbà tó tọ́lọ́n bá tì wọ́n lẹ́yìn táwọn náà wọ́n dúró re, ẹni yẹn try now, Ààrẹ Ọ̀nà Kakanfò ń try. Ọlọ́ngbọ́n àìmọye àwọn bá ọba ẹ̀ náà ti pè táàrẹ ti lọ bá ń lé bá wọn sọ̀rọ̀ pé bàbá ẹ ṣera, ẹjẹ́ àṣera yín lọ́ka ìṣera wa, ẹjẹ́ àkílẹ̀ Yorùbá yìí dáa. Àwọn náà ń gbìyànjú bọ̀, kò easy.
Kò easy.
Kò easy láti jó lórí o. Ẹ̀tọ́ bọ́lọ̀ bá fi sípò, kò easy ni o. Ẹlòmíràn mọ̀ bú wọn. Ah, kò easy.
I know.
Ipò lórí ò easy.
Kò easy.
Kò easy bàbá. Ẹni tẹ́ ti mọ̀ ọkọ tìyàwó nulẹ̀ gan, sọ́kọ ìyàwó gan easy nulẹ̀ àti sọ́kọ ìyàwó gan so easy. Ẹ so easy, ẹ dá mi lóhùn bàbá, so easy.
Kò easy o, kò easy at all at all.
So lórí gbogbo ilẹ̀ Yorùbá.
Kò easy.
Ààrẹ Ọ̀nà Kakanfò fún Yorùbá land. Ah, kì í ṣe oyè kékeré. Kì í ṣe oyè kékeré. Ah, ẹ ọ̀rẹ́ mi ọkọrin, ó ní òsàbí àfin aláàfin kò ṣeé rí fín. Ó ní òsàbí àfin ní aláàfin kò ṣeé rí fín. Àkẹ́dá ní alákẹ́ mọ́kò kéré o. Ó ní òwú tí wọ́n fi ránṣọ olówù lẹ́ ń jowú. Ẹni bá sọ̀rọ̀ asẹ́yìn lẹ́yìn ẹ̀yìn mú sí ni ẹ̀ka yín mú sí pẹ́lẹ́gàn lélẹ́yìí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn bàbá yẹn, àwọn alágbára yẹn rí. Ipò Ààrẹ Ọ̀nà Kakanfò wá jẹ́ pọ̀ ọmọdé ni. Bí ọba tọ́ sí ààrẹ, bí ọba tọ́ sí Ọ̀túnba Gani Adams, wọn ò ní gbé fún náà.
God bless you, my brother.
Èyí sì kò tó máa ń fowó jẹ náà. Àwọn kan ní ẹ kì í ṣe nìkan lọ́yẹ kó fi jẹ. Bí bá sàlámì lọ́yẹ kó fi jẹ, sọ́ba gbó lọ́yẹ kó fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ, àbí bàbá gbó, bàbá Sunday Igboho náà bá Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ. Aláàfin náà ni wọ́n fi yẹn jẹ. Ẹ tó bá dẹ̀ tọ́ níbi ikú owó tí ó fi jẹ. Ẹ yóò dẹ̀ wo, yóò wo gbogbo ìrìn tẹ́yẹ rìn kó tó fi jẹ. Ẹni ó tọ́ sí Yorùbá nìkan tó bá tọ́ sí mo la fi romú nígbà tó mi ò ní jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ẹ wo ẹni tí wọ́n ń jáde fún gbogbo ìgbà tó ń bú. Ẹ wo iye àtàpọ̀nlé tí Sunday ń ta fún Ìgbòho, tó ń ta fún Gani Adams. Ó ní, ah, Sunday máa lọ́rọ̀ lẹ́nu o. Ó ní òrìṣà bí ààfin láláàfin, ẹni bá sọ̀rọ̀ asẹ́yìn lẹ́yìn ẹ̀yìn mu sí i. Olórìṣà bí ààfin láláàfin, bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn alágbára yẹn ṣe rí o. Oníṣẹ́ bàbá Sunday Igboho ní ìbá wá fàárẹ̀ jẹ ni. Ó lálàáfin ló tó fi ààrẹ jẹ, Aláàfin náà ló fi ààrẹ jẹ. Ó lóye òun èsì ìṣòye kékeré, òun tún ń pọ́nlé, ó tún fún níyì àtàpọ́nlé. Ẹ̀yin dẹ̀ ń jáde fún lójoojúmọ́, ẹ̀ ń bú, ẹ̀ ń wá kó ṣubú, ẹ̀ ń tákù ẹ̀, kò kú tún sọ̀rọ̀. Ṣé ẹ̀ tijú ni? Are you people not ashamed?
Are you not ashamed of yourself? Sójú òtì yín ni. Ẹni tẹ́ ń wá ṣubú ẹ̀ gbogbo gbà, ẹni tẹ́ ẹ fẹ́ kó bàjẹ́ fún gbogbo gbà, tóun tún ṣàdúrà fún yín, tó tún pọ́n yín lé. Ẹ gbọ́rọ̀ tí Ìgbòho sọ yẹn. Bàbá yẹn tún bí pé ṣé àjọṣepọ̀ wà láàrin ẹ̀ méjì? À, olóyè, olóyè ńlá, olóyè tó tọ́ sí, ó lẹ́ni tó tọ́ sí ni wọ́n fi jẹ́ yẹn náà. Ah, that is why tó fi jẹ́ pé Ìgbòho máa máa borí ni. Ṣé ẹ gbọ́ nǹkan tó nílùú yẹn sọ ni? Ó náà bá wọn níwájú akí wọn kí wọn, ó lá ọ̀tẹ̀ ni wọ́n fi dá wa lóhùn. Bá mi fi ìlú yẹn bá ń jẹ́ kó tún lùlù yẹn káyé gbọ́. Ṣé ẹ gbọ́ nǹkan tó nílùú yẹn sọ?
Láyọ̀ jù gbẹ̀yìn. Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí rédèrèdè nígbẹ̀yìn àwọn ìka tí bá lù kó ṣìkà kó má yọ̀ láyọ̀ jù gbẹ̀yìn ọ̀tá mi korò bí ewúro ẹnìkan ò gbàlùbọ́sà kó ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? Àbáwọn níwájú akíwọ́n kí wọ́n a kò wọ́n lọ́nà aṣàlọ̀ ṣàlọ̀ tí ò bá dùn mọ́ yín ẹ lọ kó kùn so ajínigbọ́nà ń tanra ẹ̀jẹ̀ bó.
Àbá wọn níwájú akíwọ́n kí wọ́n, àjù wọ́n sẹ́yìn, àtúnṣàlọ̀ ṣàlọ̀. Bí ò bá dùn mọ́ yín, ẹ lọ pokùn so. Ẹ wọ bí Ìgbòho ṣe ló gbèsè ayé ẹni yìí kò bá dùn mọ́ kó la pokùn so tàbí kó wọ́n gbé transformer ẹ jù bá lọ o. Dédé àwọn ìbá ti sọ pópó ọ̀nà yọ ọmọkùnrin ẹ̀ máa gbà. Dédé àwọn ìní ilé ayé nínú rẹ̀ máa gbé mi. Ìgbòho, ó ti borí ọ̀tá rẹ̀. Kí wọn náà la ṣe jẹ́jẹ́. Kó bá ti tún bọ̀ kó la dọ̀bálẹ̀ kí ààrẹ. Ìdájọ́ yìí máa dáwọ́ rí yẹn o. Ṣẹ́rí gbogbo ẹ̀yin ọba yẹn jẹ́ pé Ìgbòho, Ìgbòho, Ìgbòho rẹ̀ respect. Dédé yẹn la sọ mi ti adé yín sí Ifẹ̀. Ifẹ̀ rí kẹ́ ẹ má lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Dédé ẹ̀yin ẹ wà ní mítìn ẹ̀ la sọ mi ti adé yín sífẹ̀. Mo rọ̀ yín lóyè. Ah, kí ló dé? Èèyàn ìgbóhùn jù yín lọ, ẹ ó wá wà lórí ìjókòó, ẹ̀yin náà wà ńlá pé Ìgbòho. Ẹ jẹ́ sọ ọ̀kan fún yín. Ẹni tọ́lọ́run ti dá ni kò ṣeé fi ara wé. Ẹni tọ́lọ́run bá bá fẹ́ ló yàn. Ìgbòho lọ́lọ́run yàn. Kí gbogbo àwọn tó kù kan là forí balẹ̀, kan là kan ṣàgbéjẹ́ mọ́wọ́. Bó bá jà rẹ, ó jà rẹ sápò ara ẹ̀. Ẹni gbèjà wa làwa mọ̀. Ẹni tó dìde tán fúnlẹ̀ Yorùbá la mọ̀. Ẹni tí gbogbo Yorùbá recognize lẹ́ni tó dìde, tó ready láti gbèjà ilẹ̀ Yorùbá, tó dẹ̀ ṣe táyé rí iṣẹ́ tó jẹ́ nínú Ìgbòho, nínú ààrẹ yín. Ta ló ń ṣe social media? Ẹni pariwo lórí social media pé ẹ fún mi lóṣù 6, ẹyẹ tí ò ṣe nǹkan kan, tí ò mú lọ anywhere. Àtẹni tó jẹ́ pé àlò tún wọlé, Fúlàní keep quiet, wọ́n shut up. Tó bá ń gbọ́ òbúramúramù kó bá dúlẹ́gbà kó bá gbọ́ ní Líkánò, Sunday Igboho rọ̀ bá wí ẹ̀ o. I'm telling you the real fact. Tí Sunday bá búramúramù lẹ lábẹ́òkúta, wọ́n gbọ́dọ̀ gbọ́ ní Kánò. Ìkìdá pọ́n gbórúkọ ẹ̀ lásán pé Ìgbòho wọ̀lú. Ẹ wo bí Fúlàní ṣe di jọ̀nàjọ̀nà. Ẹ̀ẹ́gbẹ́ tó jáde fún wọn ṣe jáde fáàrẹ bẹ́ẹ̀ bá tán ọmọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dárúkọ ààrẹ létí Fúlàní, wọn ní ta ni ta lòun, who is that man? Ìgbòho náà mọ̀, Ìgbòho náà mọ̀ tó fáwọn tough time náà ṣe wá gbogbo ọ̀nà láti tún incarcerate ẹ̀. Ẹ sábà wá gbé pamọ́ ká máa operate. Ẹ wo gbogbo ìgbà tí Ìgbòho wà ní incarceration, ẹ wo tú táwọn ará bí ìfi ọmọ Yorùbá pa. Látijọ́ èmi ò gbóhùn gún mímọ́ kẹ́ ẹ. Kí ní dé? Ẹ mọ̀ ń gbà kan, ìṣẹ́jú ìṣẹ́jú lẹ́ máa rí Gumi. Gbogbo nǹkan tó jọ mọ́ news, front page tabloid, òun náà máa fi ṣe. Òun ló lọ negotiate sóráyè irú ẹ̀ mọ̀, ṣó gbọ́dọ̀ dán, ó gbọ́dọ̀ tuntun pẹ́ báyẹn mọ́. Miyetti Allah, àwọn gan ti ń dá mọ̀ sí. Ẹ̀dẹ̀ fẹ́ kọ̀ ibi tán ní kí gbégbé má gbé bẹ̀ ló máa gbé. Sunday Igboho ọmọ Nàìjíríà ni, ọmọ ilẹ̀ Yorùbá ni. Ilẹ̀ Yorùbá yẹn ó sì máa padà gbé bẹ́ẹ̀, inshallah, tí ó sì tó máa ṣẹlẹ̀. Gbogbo Fúlàní tó bá fẹ́ pokùnso kán lọ pokùnso. Gbogbo Fúlàní tó bá fẹ́ pokùnso kán pokùnso. Gbogbo ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ sí bí Ìgbòho ṣe ń lo ilé ayé ẹ̀, Tó jẹ́ pé tó bá tuntun wọ̀lú, ẹ̀rí pélẹ̀ tún rọ̀ sí ẹjọ́ tún dé. Ẹ tó lọ ń dá ní ìràwọ̀ ní ìràwọ̀ ní ìràwọ̀ yẹn ò ṣe é kì bomi. Ẹ̀yin tí rẹ́ni fọwọ́ bògo oṣù parí rárá o. Tó bá ti tàn lọ́rùn báyìí, á kárí ayé ni. Irú ìràwọ̀ tí Ìgbòho ní nìyẹn. Àbẹ́yìí ti rí ibi tí oòrùn tó ti ràn tí ò ti fọ́n kásáyé rí. Yorùbá máa ń sọ pé àfọ̀nká láyé ń fẹ́ ná, kíní kan lòòrùn ràn. Tó bá ti fọ́n, tóòrùn bá ti ràn, bá máa kárí ayé ni. Gbogbo ibi tóòrùn bá dẹ̀ wà, ìmọ́lẹ̀ ló máa ń wà ńbẹ̀. Gbogbo ibi tó ṣùpá bá wà, ìmọ́lẹ̀ ló máa ń wà ńbẹ̀. Kódà láyé àtijọ́, àwọn bàbá wa máa ṣe eré òṣùpá láyé àtijọ́, tó jẹ́ pé bẹ́ẹ̀ náà máa àbí òṣùpá yẹn tó ti máa mọ́lẹ̀ gbòò, wọ́n á wá kóra ọjọ́ síbẹ̀, wọ́n á máa sọ̀tàn. Bẹ́ẹ̀ gan ló ṣe rí fún Ìgbòho. Ògo òṣùpá ni, ògo tí ò ṣe fọwọ́ bò ni. Ọlọ́run ọba ló gbé dìde. Àfi kẹ́yìn tẹ́ ẹjọ́ ta ẹ̀kẹ́ gbà fún ilẹ̀ Yorùbá. Kò bá yín dupò, ó ti lóun ò jẹ́ nǹkan kan, òun ò dupò kankan. Leave this man alone, let him be. Ẹ má call ẹ̀ out mọ́, ẹ fi sílẹ̀, fèsì ti yín. Look, kò le rárá, very simple. Tẹ́ ẹ bá fẹ́ máa rí yí àtàpọ̀lé tí Ìgbòho rí yẹn, it's a simple logic. Ẹ mọ̀ tẹ́ ẹ máa ṣe, ẹ̀yin náà kó àwọn èèyàn jáde, ẹ bẹ̀ sí ní wọgbó Fúlàní lọ bí táwọn Fúlàní yẹn wà. Ẹ gbọ́ iye tó tún kó lé ní Kaduna. Ẹ tílẹ̀ Yorùbá, ẹ wọnú gbó lẹ̀ Yorùbá lọ. Fúlàní tẹ́ ẹ bá ti bánu gbó tó jápa nínú ẹgbẹ́, tẹ́ bá ṣe bí ẹ̀sọ̀ mẹ́ta, tẹ́ ṣe bí ọ̀sẹ̀ 3, tí gbogbo ọba lẹ̀ Yorùbá pátá tí wọn bá rọ́ sẹ́yìn yẹn, pè mí lọ́mọ àlè. Tí gbogbo ọmọ Yorùbá ò bá rọ́ sẹ́yìn yín, kí wọ́n máa yìn yín, kán máa kí yẹn, pè mí lọ́mọ àlè. Everybody nínú ẹ̀ máa máa dùn, everybody ló máa acknowledge yín, everybody ló máa rí yín bíi pé yes, àwọn ọ̀gá wa míì la tó ti rí yìí o. Ṣùgbọ́n ẹ ṣàgí lọ́pẹ́, ẹ tàgùrọ̀ lọ́fà, ẹ wá dédìí ọ̀pẹ ẹgbẹ́nu sókè. Ọ̀fẹ́ kọ́ ló ro o. Gbogbo iye àpọ́nlé táwọn èèyàn ń tà fún Ìgbòho kì í ṣọ̀fẹ́ o. Ẹ mọ iye ọdún tó ti tì mọ́ta. Ẹ̀yin wà pẹ̀lú àwọn ìyàwó yín, ẹ̀ ń jẹ́rán, ẹ̀ ń jẹ́ṣu. Bẹ́ẹ̀ ṣe ń jẹ́ṣu ọ̀sán lẹ́ẹ̀ jẹ tòru. Ọmọ ọlọ́mọ wà ń bẹ̀ lóhun nìkan láti 2021 to 2023 to 2023 náà. Wọ́n dà pé last year àná ṣe release ẹ̀, 2023, since 2021, láti May kọ́ ni July, láti July 1st tí wàhálà yìí ti ṣẹlẹ̀, Sunday Igboho rí mú mi until 2023, láti July 1st. Ó wá dé Germany, ó wá fi confidence, ó fi gba kó wọlé Yorùbá wá. Ẹ wá ní kọ́mọ Yorùbá má dìde mọ́, kọ́ má fún l'entourage. Inú wa ń bí yín, inú yẹn á bí yín pa ni. Àfi tẹ́ ẹ bá ready láti ṣe tí Ìgbòho ṣe. Tẹ́yìn náà bá ti lè dìde, ká máa gbọ́ pé ibà ààrẹ Gani Adams ó ti wà nínú igbó Abẹ́òkúta, ó rumi géètì, gbogbo Fúlàní bẹ̀ ni wọ́n ti ń sá lọ. Ká máa gbọ́ pé ó ti lọ sóńdó lẹ́ni o, ká gbọ́ pé Kìtì ló wà lọ́la o, gbogbo àwọn Fúlàní yẹn ti méré o, kódà sẹ́ríkì wọn, wọ́n ti sákú o. Bí tí Ìgbòho ṣe, tẹ́ ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, rọ́lẹ̀ ń pa o. Ayé ò ní rí yín, wọn ní mọ̀ yín, wọn ní gbọ́ yín, wọn tiẹ̀ ní mọ̀ pé wà ẹ̀ exist, wọ́n ní mọ̀ pé exist. Yes, so kẹ́ ẹ lè mọ̀ pé ẹ sì máa jowú gan o, ẹ sì máa jowú gan. Gbogbo bẹ́ẹ̀ ṣe tẹ bọ́tìn lọ́tún ló sì pé kán lè tún gbé káyé tún má gbóhùn ẹ̀ mọ́. Irọ́ lẹ pa. Súnmọ́ nǹkan rí mi, Ọlọ́run fẹ́ kán ríyàn ní o. Ẹni Ọlọ́run ò bá fẹ́ kó ríyàn, kódà kan súnmọ́ òun jù bẹ́ẹ̀ lọ, ṣé àtó bá fi jókòó àríbọ̀ ni. Bọ́rọ̀ ṣe rí nìyẹn. Ẹ fi Ìgbòho lọ́rùn sílẹ̀. Leave that man alone, he has suffered enough. Kó jókòó, kó máa jọrọ̀ ńsìn ni. Ṣé ẹ mọ tí Ìgbòho lose ṣá? Ìgbòho lose ẹ̀gbọ́n kìíní, ó lose best friend, ó tún lose ìyá ẹ̀, ó fọba lé. Nǹkan mẹ́ta tán-tán. Ó wá lose àìmọye nǹkan nú ilé ẹ̀, mọ́tò ní ilé ni wọ́n destroy everything. Ọpẹ́lọpẹ́ Sami Japan tọ́lọ́ máa jẹ́ ó dáa fún, tó wá tún gbogbo nǹkan yẹn ṣe. Dọ́là dọ́là owó Ìgbòho sì wà nù báǹkì Nàìjíríà tí wọ́n tilẹ̀kùn mọ́ o, tí wọ́n jẹ́ kó rí gbà jáde. Pẹ̀lú ẹ̀, ọmọkùnrin yóò tún wò Ó tún sì ń sọ pé mo dúró tán, I am ready. Tó bá jẹ́ èmi àti yín ni, ta ló máa ṣe I am ready? Kódà àwọn òbí wọn tiẹ̀ ti fà létí mọ́ra. Ìyàwó gan òní jó gbádùn pọ̀, ọ̀gbẹ́ni wá, kí ló dé? Má sọ mí dopò ọ̀sán gan, ṣé wọ́n nìkan ni? Ṣùgbọ́n rárá o. Bí ìyàwó ẹ̀ ṣe nífẹ̀ẹ́ lẹ Yorùbá, bí àwọn ìyàwó ẹ̀ ṣe nífẹ̀ẹ́ lẹ Yorùbá, làwọn ọmọ ẹ̀ nífẹ̀ẹ́ lẹ Yorùbá, lòun náà nífẹ̀ẹ́ lẹ Yorùbá. Torí tọ́mọ àtìyàwó ò bá fún láyè, tí wọn ò bá permit ẹ̀, tí wọn ò bá lọ́fun tó ń ṣe, tí wọn ò bá bá lọ́wọ́ sí, kò lè ṣàṣeyọrí tó ń ṣe yìí. Definitely, in tó ń ṣe yẹn yéyàwó, ó yé ọmọ, wọ́n fún ní full support. And then ẹ máa ń tẹnu mọ́ nǹkan kan, ó lè ní ó ń cash out, ó ń cash in. He has done more than enough. Ibi tá a bá ti ń ṣe la ti ń jẹ. I'm telling you the real fact. Èyí tí Ìgbòho ṣe fúnlẹ̀ Yorùbá, bá a bá rí àpapọ̀ ọmọ Yorùbá tó bá fún Ìgbòho 10 10 million lóṣooṣù, wà láyé kò pọ̀ jù bẹ́ẹ̀, kò tún ká pàápàá. Èlò náà fẹ́ fi ra ìyá fún padà? Èlò náà lè fún tó lè jíya ẹ̀ padà fún? Àbí ta ni ò mọ ìfẹ́ ìyá sọ́mọ? Ta ni ò mọ túmọ̀ ìyá lára ọmọ? Ẹni mélòó ló lè lùsì òbí tiẹ̀ nítorí ilẹ̀ Yorùbá? Ta ló lè ní owó bí Ìgbòho ṣe lówó yẹn kó wá lóhùn ready? Ẹ wá jókòó síbẹ̀, ẹ jowó òṣì tí ò ní mínì. Tẹ ẹni ṣe ń di pẹpẹ kọ́ ló ń jẹ́ ń di pẹpẹ ni? Ṣẹ́yìn ṣe ń di pẹpẹ ni? Ẹ ṣe anything, ẹ wà lọ́kọ́ta, ẹ ń gbádùn la, ẹ ń gbádùn ayé yín. Ilé Oòduà, ilé White House lára pàtà tí bá ń lọ Ìpàjà máa ń rí lé yẹn gbàgbàrà báyìí. Ẹ ń wà ń bẹ̀ ibẹ̀ lọ́fíìsì gbẹ̀, ẹ ń gbádùn ayé yín bẹ̀. Bó ṣèlú bá dé, wá gbowó fún yín. Ẹ wá rò pé yẹn fẹ́ fi compare Ìgbòho tí ò retí anything lọ́wọ́ ẹnikẹ́ni. Èlò wa lọmọ Yorùbá fẹ́ fún tó pọ̀ jù? So people should stop láti máa bàjẹ́ pé ẹ ó gbowó, ó ká dá Tajudeen idiot yẹn náà sọ́njọ́ yẹn, ẹ ó cash out gbogbo tó yẹ ká ara lóyìnbó fáwọn, òun náà ń kó fún. Ìgbà bàbá àgbàyà yìí náà máa jáde sìn ẹ tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, nǹkan kékeré, á ti máa sáré claim victory, á dẹ̀ ti máa gbowó. Kí ṣé yẹn ló ń dùn yín ni? Àwọn aráàlú òyìnbó wà bẹ́ẹ̀, yín náà pè wọ́n kán máa fún yín lówó náà. Very simple. Ẹbí ò mọrú eléyìí o. Yorùbá á nídìí láti brace up gan o. Ó dáká yára wá brain o. Àwọn ọba yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé wọ́n yẹ ìgbà tán ti abandon Ìgbòho tán ti ẹ̀rí ti èrò? Wọ́n dẹ̀ rí pásíkò tó láti acknowledge ẹ̀. Àwọn ọba yẹn acknowledge ẹ̀, wá ń dìtẹ̀ ẹ̀, wá ń ẹ̀ ṣe bíi pé kán tiẹ̀ pa kó kú. Oníkálukú yín wá àtẹnímọ̀rọ̀ sọ, àtẹni tí ò mọ̀rọ̀ sọ, àti tó ti gbogbo ìgbésí ayé ẹ̀ bóra tán, àti tó mú costume àwọn onítíátà dání tó lóhùn lóògùn ìgò jẹ́ ká pàdé láì ṣe, láì rò ẹ̀, láì mọ̀ ẹ́ rí. Kí ni ká ti perú ẹ̀ náà? Kò yé mi. Bàbá yìí náà tún sọ ń sìn, sọ̀rọ̀ plane, sọ̀rọ̀ jáde, ẹ pàdé wọn níbo? Ogun wo lẹ̀ ń retí kan bá yín jà? Ta ló ń bá ẹni tẹ́ ń bá jà òrí ti yín rò? Kódà kò mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Lọ́dọ̀ mi ò, àwa la wá tá à ń sọ̀rọ̀ náà là ń sọ̀rọ̀ yìí. Ìgbòho gbogbo tó ṣẹlẹ̀ kò mọ̀, kò ríro. Mo mọ̀ pé tó bá tún dọ̀la, tó bá rí ààrẹ yín tẹ̀ ń pọ́nlé, á tún lọ embrace ẹ̀ láì mọ̀ pé ó ń bínú òun, láì mọ̀ pé ó ń bínú òun. Ó yẹ ti sọ àwọn ọba wa náà ká bá wọn wí, torí pé báwo ni odindi ààrẹ ló ṣe máa wà lórí ìjókòó? Èmi fi láìfún wọn, mo fi yan apá àgbádá ni òun. Ẹ̀rí pàgbádá lèmi náà wọ̀ wá, bóyá èmi láàrẹ kàn, mi ò mọ̀. Bóyá èmi náà wà mí já ààrẹ. Ètò náà mo ṣe wá gbádá wá pé géèmì náà la sọ fáwọn lọ́ba lọ́ba pé èmi náà fẹ́ já ààrẹ o, ẹ fèmí náà jà ààrẹ. Nígbà pé nǹkan ṣe èèyàn, ẹ fọmọkùnrin ilẹ̀ o. Let Sunday Igboho be. Kò bá yín dupò. Ẹgbọ́n nǹkan tó sọ nínú interview yẹn, kò dupò, kò sọ pé òun fẹ́ já ààrẹ. Kódà inú ẹ̀ tún dùn ni, ó tún recognize yín. So what else do you want? Kí ló fagbe ní gbogbo ìgbà? Lọ́la ń sìn, ọ̀tọ̀ lẹ́tà máa rí tó tún máa máa ké lọ́la. Ó lè jóbìnrin la máa rí tó máa máa ké sìn. Gbogbo àwọn tó dẹ̀ ké inú OPC náà wà. So fucking what? Ẹ̀yin tẹ̀yìn ń pariwo, ẹ lọ bí ààrẹ yín ṣóun ló dé OPC lẹ́ni.
Ṣó mọ̀ kankan pé OPC ni? Ṣe ordinary member ni tẹ́lẹ̀? Ṣe bọ́n pé kó wá jẹun ni? Ló dẹ̀ mẹ́ni tó ní kóun wá jẹun ló dì lọ́wọ́ mú. Bàbá yẹn ò yé kinní yẹn tó fi kú. Pa Frederick Fáṣẹ̀hùn kò la tó fi kú. Ó fọ́ gbogbo ẹ̀ mọ́ lọ́wọ́. À ń torí yẹn jáde, à ń sọ̀rọ̀ ayé dọlọ́hun, à ń pariwo, ẹ̀ ń dìtẹ̀ òṣì lórí social media. Ẹ ṣé sábà gba ìbáyẹn tán ṣé ní social media ẹ wọ́n lẹ́yìn ṣe rárá. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe social media, ó yẹ jáde, ẹgbẹ́ ṣe physical kárí. I accept pé social media nìgbòho ń ṣe physical ti yín dà. What have you people done? Ẹ ṣe nǹkan kan, ẹ̀ ń pariwo kiri, ẹ̀ ń dìtẹ̀ tí ò ní mí ní ọ̀tẹ̀ tí ò fact. Ó mà ṣe o. Wo jẹ́ máa fi ìlú yẹn lọ, mo fẹ́ máa lọ lé. Inú run mi, inú ń bí mi gan tààrà. Bá a tún lùlù sáwọn àwọn ọ̀tá Ìgbòho ló.
Yóò pẹ́ létí omi.
Alábòsí inú ẹrùn wọn pa.
Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí rédèrèdè nígbẹ̀yìn àwọn ìka tí bá lù kó ṣìkà kó má yọ̀ láyọ̀ jù. Ìgbẹ̀yìn ọ̀tá mi korò bí ewúro, ẹnìkan ò gbàlùbọ́sà kó ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? Àbáwọn níwájú akíwọ́n kí wọ́n, a kò wọ́n lọ́nà aṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín, ẹ̀rọ kò kùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀, bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́ dínà yóò rà. Àrìnládé alẹ́ tó yọ̀ sí. Yóò pẹ́ létí omi. Ẹni tí wò ṣẹ́jú àgàn. Yóò pẹ́ létí omi.
Alábòsí inú ẹrùn wọn pẹ́ jìnnà sí wọn bí sánmọ̀ sílẹ̀ o. Ara ló ń ta wọ́n ṣe mọ́ o. Náà bá ń sunkún sójú. Gbẹ̀rẹ́ má ti fi ìgbín sọ kò fẹ́ yẹ. Ẹyẹ fò lọ, ìgbín sọnù sígbó. Wọ́n dúró títí ọwọ́ wọn ò tó. Ìṣó máa ṣe ta ní kókó ṣòkòtò tí yóò lókun ó dá kìtìyàn o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àbọ̀dórí àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Ọmọ iná náà mi arán síná. Orí mi dákun má ṣì mí lọ́nà o. Mo tẹríba fàdàgbà o. Àgbà ẹ foríjì ni. Ojoojúmọ́ ni mo ń pọ́n wọn lé. Mo ń ṣèyá sí àwọn àgbà o. Mi ò fojú tí ń rìn wọn láyé. Ọmọdé ẹ má fàgbà ṣe yẹ̀yẹ́. Torí oníkọ́ torí ọ̀la ni. Ọmọdé ń bọ̀ wá dàgbà o. Wọ́n máa ń bọ̀ wá dàgbà o. Ọmọdé ń bọ̀ wá dàgbà o. Wọ́n máa ń bọ̀ wá dàgbà o. Ọmọdé ń bọ̀ wá dàgbà o. Ọmọdé ń bọ̀ wá dàgbà o. Ọmọdé ń bọ̀ wá dàgbà o. Bọ́lójú kòkòrò bá pẹ̀ràn nígbó tó bá fúnra ẹ̀ pín ló dára jù o. Kọ̀wé mi á jẹ́ tàgbà o. Èyí mo rí màrò ẹ̀kọ́ gbogbo náà ní ilé ayé. Sùúrù ní ṣẹ́gun ohun gbogbo. Ẹ má ṣèké mo ní ẹ má dalẹ̀. Ẹ má forí wórí ìkìlọ̀ ló jẹ́. Ẹni forí wórí yóò ṣàbàmọ́. Àwa ò ní ṣàbàmọ́ láyé o. Nílé ayé o. Àwa ò ní ṣàbàmọ́ láyé. Àwa ò ní ṣàbàmọ́ láyé. Àwa ò ní ṣàbàmọ́ láyé. Tẹ́bí tọ̀rẹ́ àtàrà ilé o. Àwa ò ní ṣàbàmọ́ láyé. Àwa ò ní ṣàbàmọ́ láyé. Àwa ò ní ṣàbàmọ́. Wọ́n gbọ́ pé ọjà tán nílùú Ṣókótó. Wọ́n múra wọn sáré kárù sọ́kọ̀ o. Àyàn ọmọ ògbóògùn o. Wọn ò béèrè lọ́wọ́ orí. Mórí lọ má mẹ́wàá lọ ìyàwó. Ohun tí ẹ wá lọ sí Ṣókótó. Òun bẹ lápò ṣòkòtò mo sọ. Àkúnlẹ̀yàn ọmọ ẹ̀dá láyé. Kò lè yí padà mo ń tẹnu mọ́ o. Mo lórí làlá bàrò. Orí làlá bàrò. Mo lórí làlá bàrò. Mo lórí làlá bàrò. Mo lórí làlá bàrò. Orí mi gbé mi níjà o. Mo lórí làlá bàrò. Làlá bàrò. Mo lórí làlá bàrò. Orí.
Mí nílé ayé wa, bó tilẹ̀ jẹ́ pé ọ̀tá kọ́ ni wá, bó tilẹ̀ jẹ́ pé ọ̀tá kọ́ lẹ́yìn, ṣọ́ wa nínú ọ̀pá wọn kìnìún, ejò olóró àkékè, ṣọ́ wa nínú ìdàgìrì ayé, dáàbò ẹ̀bùn wa fi ṣọ́rẹ́ ṣọ́ wa o. Mọ́sádì ọba bá lókè o. Mọ́sádì ọba bá lókè o. Mọ́sádì ọba bá lókè o. Mo máa sádì ọba bá lókè o. Mọ́sádì ọba bá lókè.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o. Ilé iṣẹ́ náà kò ní dàrú. Ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Àgbàlagbà àwa la fi ṣe. Gúnugún gbàdẹ̀ ó ń fẹsẹ̀ halẹ̀. Ọwọ́ mi bá lè tẹ̀.
Ayé sá málámálá. Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí gbé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò.